Kò sí wàhálà, mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi ni. Wo bí iṣẹ́ méjì kan wà tí wọ́n ṣe fún ọ. Iṣẹ́ àkọ́kọ́, á bu ẹran ara rẹ̀, á wà á parí ẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan, ọba lọ́mọ fi wẹ̀.
Ẹ̀rí dàrú, ẹ̀rí ṣòfò.
Àwọn gbogbo kìíní ló ti ń ta mí. Lórí.
Ṣé ẹ pariwo mọ́ managerless of this company?
Will you keep quiet?
Bàbá company bó bá bá ṣe jẹ́ I'm the managerless of this company.
He shock you.
Bàbá, mo mọ̀ pé mo jẹ yín lówó ilé, iṣẹ́ lè fowó ilé, iṣẹ́ lè fi dó mi. Ṣe lé iṣẹ́ lè dó mi kí n máa ké.
Fúnkẹ́. Ọdún ẹ̀mí mi. Wọ́n lẹ́yìn sórí gbogbo àwọn mọ̀tẹ́. Wọ́n lẹ́yìn mọ̀tẹ́. Ṣùgbọ́n kéré burúkú yìí lọ́dún náà ló díẹ̀.
Mo fi. Doggy style ló ń pè é.
Ndọ́gì ndọ́gì.
Doggy style ló ń pè é.
Ndọ́gì. Nílé.
Wọn à ní irú tó wọ ìkan
Ibi ló ti gba àwọn
wà ní báwọn.
Ẹ̀kọ́ òun mẹ́ra wá.
Ọlọ́run ṣe ń try èmi náà jẹ́ kó mọ̀ gẹ́gẹ́ orúkọ mi.
Pè mí lọ́jọ́ mi o, ẹ̀ ló máa dé sí wọn lọ bá àwọn tó lọ́yàn tó ní tó tán ní bákà tó ṣe.
Ó wọlé náà.
Wòlíì wòlíì.
The manager.
Wòlíì jẹ́ ká. Ajíká gbòòrò, arìnká gbòòrò, ojú kùtùkùtù fómi. Ajíká, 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 ajíká gbogbo. Ìyá mi burú.
Lórí ṣe ní bá ṣe lè yẹn, àwọn ìṣe lápá tó lórí ṣe ní bá ní sùúrù náà.